Merry Christmas to you all. Merry Christmas to all gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá. Merry Christmas to you all. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ètò wa, ètò yín, òun la mú wá fún yín ní ìrọ̀lẹ́ yìí lónìí tí ṣe ọjọ́ ìbí Jésù Kristi. Ọjọ́ ìbí Jésù Kristi tó bá wa láyọ̀ yìí, tó bá wa láyé, Olúwa ò ní fi ṣàṣemọ fún gbogbo wa o. Ìwòye àmọ́dún àjọ máa péjú ṣe ní ànífẹ́nikẹ́ni ṣàwátì. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV, ètò wa, ètò yín ni. Kí la mú wá ní òní yìí? A kàn fẹ́ ọ̀rọ̀ ìyànjú náà ni, ọ̀rọ̀ ìyànjú la mú wá lónìí lórí bí ìfẹ́ bó ṣe ń gbé àwa obìnrin ṣubú. Òun ni ọ̀rọ̀ ìyànjú wa pé a gbọ́dọ̀ dẹ́kun bí ìfẹ́ ṣe ń gbé àwa obìnrin ṣubú. Ó ti ń pọ̀ jù, ó dẹ̀ ń rampant jù, tó dẹ̀ jẹ́ pé àwa obìnrin, àwa ni Ọlọ́run yọ́nú sí jù. Olúwa fún wa ní grace more than, in fact, grace tí Ọlọ́run fún wa ó ju ti àwọn ọkùnrin lọ. Èyí tí Ọlọ́run gangan fúnra rẹ̀ tó jẹ́ pé deliberately ló dìídì fún wa, torí pé ó mọ ohun tí àwọn obìnrin tá a máa ń fi àyà rọ́, tá a dẹ̀ máa ń là kọjá. So yẹn ló ṣe kọjú sí wa, ṣe wá lóore, tó fún wa ní grace yẹn tó pọ̀. Kò dẹ̀ yẹ kó jẹ́ àwa ni ìfẹ́ máa máa gbé ṣubú bí ìgbà tí wọ́n ń kick bọ́ọ̀lù sọ́tún sósì. Ìyẹn ni ó fà á tí a fi mú àwọn ọ̀rọ̀ ìyànjú yìí wá lórí àti dẹ́kun bí ìfẹ́ ṣe ń gbé àwa obìnrin ṣubú. Nígbà míì, a máa wò pé ṣé àìní sùúrù tó ni, àbí àìmọ̀ bí a ṣe máa, àìní òye tó nígbà tí a bá wà nínú hílàhílo ọ̀rọ̀ ilé ọkọ, torí pé kò sí ní bó ti wù kó dùn tó, ìgbà míì máa wà tí gbogbo ẹ̀ á dáhùn, á dàbí ìgbà tó jẹ́ pé èdè àìyedè tàbí ọ̀rọ̀ ò fẹ́ yéra wọn mọ́. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń ṣẹlẹ̀, ìyẹn normal. Ṣùgbọ́n àwọn nǹkan tí ò tó nǹkan nígbà míì, ìyẹn tún máa ń diṣu ata yànyàn. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ kí àwọn obìnrin ká mójútó. Àwọn ọkùnrin náà, a mọ̀ pé wọ́n ní lọ́wọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa rántí pé àwọn gangan náà ní baálé ilé. Lábẹ́ bó ti wù kó rí, kò sí bí ọkùnrin ṣe lè jẹ̀bi tó, ọkùnrin náà lọkùnrin máa máa jẹ́. Tí obìnrin bá dẹ̀ fi ìbínú tó fi da gbogbo ẹ̀rú, kò nọ́kùnrin ní nǹkan kan, ọrùn obìnrin náà ló máa ń pọ̀ sí jù, nítorí pé àwa jẹ́ èèyàn tó jẹ́ pé tí nǹkan bá ṣe wá, ó máa ń affect gbogbo ara wa látòkè délẹ̀, nítorí pé kí ni, ibi tó wà, tó bá bínú tó jáde, wàá máa rántí pé àwọn ọmọ ń kọ́, ṣó tún máa kó wọn dání ni? Ibi tó ń lọ lọ́hùn-ún kọ́? Gbogbo ẹ̀ lèèyàn máa ń rò mọ́. Kì í ṣe pé bóyá obìnrin gọ̀. Gbogbo oríṣiríṣiríṣi awuyewuye tó tún lọ ta kàn ń gbọ́ lọ́tùn lósì lọ́tùn lósì, kò síbi tí wọ́n ti ń kẹ́dìyẹ alẹ́, kò sí ilé tí ò kí ń dojúkọ ìṣòro, kò sí. Ọlọ́run yìí náà ni lèèyàn máa ké pè é, kò sí. Àti wípé lórí social media, kì í ṣe gbogbo ohun tá a bá ń gbọ́ ńbẹ̀ náà ni ó máa ń jẹ́ òtítọ́. Àwọn tó ṣẹlẹ̀ sí gangan, tí wọn ò bá ti jáde sọ̀rọ̀, tó bá ti jẹ́ pé wọ́n ní wọ́n pé wọ́n sọ wọ́n mọ̀, kó lè dàbí, kò lè dàbí. Ìyẹn ló ṣe jẹ́ pé èèyàn gbọ́dọ̀ slow down kéèyàn tó sọ pé báyìí rèé, torí àwọn tó ṣẹlẹ̀ sí gangan, àwọn nìkan ló lè sọ bó ṣe rí. Wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé, kò lè dàbí. Ìyẹn lèèyàn ṣe máa ń slow down pé okay, bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, ká máa fi lóòótọ́ nínú irọ́, òótọ́ díẹ̀ náà máa ń wà ńbẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn ilé tó ṣẹlẹ̀ tó tí àwọn gbogbo àwọn ilé tó ń mì, Ọlọ́run ọba á bá wa pẹ̀tù sí i. Ọlọ́run á lọ síbẹ̀, á lọ pẹ̀tù sí i, Nítorí pé kinní kan ni mo mọ̀ nínú ọ̀rọ̀ ìgbéyàwó ni pé ibi tó bá ń dùn, ibẹ̀ gangan ni Sátánì máa ń fẹ́ dúró sí. Torí pé lábẹ́ bó ti wù kó rí, wọn ò tiẹ̀ fẹ́ kí obìnrin kóbìnrin kó gbádùn ọkùnrin. Ó máa ń lera, ogun yẹn á kàn wá from nowhere. Ṣùgbọ́n obìnrin tó bá dúró, ó gbọ́dọ̀ dúró dé, ó gbọ́dọ̀ san, ó gbọ́dọ̀ fún aṣọ ọ̀já ẹ̀ kó le gidi gan, kó mọ àdúrà gbà. Nítorí pé kí ni, lábẹ́ bó ti wù kó rí, oríṣiríṣiríṣiríṣi dojúkọ lèèyàn máa máa rí, tó bá especially tó bá tún wá jẹ́ pé kò tún wá ń ṣe obìnrin yẹn nìkan, tó jẹ́ pé ọkùnrin aláya púpọ̀. Sùúrù àti ọgbọ́n àti ìmọ̀ àti òye òun lonítọ̀hún lè fi ṣe. Tó bá sọ pé ẹ̀gbin ó ta sí ẹ lára, ó sún síwájú, ibi tó ń lọ lọ́hùn-ún kọ́, ibi tó ń lọ lọ́hùn-ún kọ́. Èṣù téèyàn ti mọ̀, ó sàn ṣe áńgẹ́lì tó ti gbúrò ẹ̀. Gbogbo yẹn lobìnrin gbọ́dọ̀ máa rò pọ̀ pé well, torí gbogbo àwọn tó ń smile níta náà nínú marriage, tó máa wò pé ah, marriage rosy, kò ṣe pé rosy náà tán rírú ẹ̀ rí. Àwọn náà máa jókòó, everybody máa wò pé okay, téèyàn bá sọ pé báyìí, ẹni mélòó lèèyàn fẹ́ sọ story ẹ̀ fún? Wọn ò ní believe. At the end of the day, tí ọ̀rọ̀ bá lọ, tó bá lọ, tó bá lọ, tó bá bọ̀, obìnrin náà ló máa ń blame. Àwọn ọkùnrin ní ọkàn débi wípé tí nǹkan bá dàrú láàrin ọkùnrin àti obìnrin, ọkùnrin yẹn ó lè pick obìnrin míì láàrin oṣù kan. Meanwhile, ìwọ tó dẹ̀ jẹ́ obìnrin, ó sì wà ń bẹ̀ tó sì ń nọ́ọ̀sì egbò yẹn. Òun ò tún rí tiẹ̀ rò mọ́, ó ti move on nìyẹn. Ìyẹn ló ṣe máa ń dàbí ìgbà tó jẹ́ pé ètò yìí, nígbà tí mo máa gbé ètò yìí kalẹ̀, mi ò ríro, nítorí pé mo ti ní channel kan tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo gbọ́ ìmísí yẹn pé ìfẹ́ ń gbé àwa obìnrin ṣubú jù, lábẹ́ bó ti wù kó rí, òun Ọlọ́run fẹ́ràn àwa obìnrin, kí n gbé channel yẹn kalẹ̀. Ìgbà míì mo lè mo ìgbà kan àkọ́kọ́ ṣe bí story pé mo fẹ́ sọ story, ṣùgbọ́n tó bá tó àsìkò láti sọ story, ìmísí yẹn á kàn wá pé ọ̀rọ̀ ìyànjú ni. Bí mo ṣe kúkú stop story nìyẹn, torí pé ọ̀rọ̀ ìyànjú yẹn dó tí àwọn èèyàn sì máa ń fún mi story náà o. Ńgbà ọ̀rọ̀ yẹn tí bá kà á, mi ní fi ṣe story, màá kàn mú ọgbọ́n nú ẹ̀, máa lò ó, máa fi ṣọ̀rọ̀ yànjú, because mo rí i pé nínú ọ̀rọ̀ ìyànjú yẹn, ó dàbí ìgbà tó jẹ́ pé ọ̀rọ̀ ìyànjú yẹn gangan gangan la torí ẹ̀ gbé ètò yìí kalẹ̀, pé ọ̀rọ̀ ìyànjú la nílò. So ìyẹn ni mo ṣe kúkú focus sórí ọ̀rọ̀ ìyànjú, pé ká gba ìmọ̀ kún ìmọ̀ nínú tàbá nínú ìmọ̀ èyí tí wọ́n mọ̀, èyí tí èmi mọ̀, èyí tí ẹlòmíì mọ̀, tá bá jọ sọ, tá jọ fi ń yéra wa, olúkálukú á mú tiẹ̀ ń bẹ̀. Kan tí mo rí nínú ètò yìí nìyẹn. Ohun tí mo rí nínú ètò yìí nìyẹn. Mo fẹ́ kọ́kọ́ ṣe live tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n mo ní ẹni ọjọ́ Christmas, ọjọ́ ìbí Jésù rèé, olúkálukú enjoy family ẹ̀. So jẹ́ kí n ṣe fídíò, nítorí ọjọ́ kan ṣo ni ọjọ́ yìí máa ń wá sáyé nínú ọdún kan. So therefore, èèyàn gbọ́dọ̀ ní consideration, olúkálukú enjoy pẹ̀lú family ẹ̀ for today. So let me just do video. Well, ṣe mọ̀ bólúkálukú ṣe máa ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀, bẹ́ẹ̀ mi ṣe rò ó nìyẹn pé let me do video at least. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, ó gba sùúrù, ó dẹ̀ gba àdúrà. Nígbà míì, kì í ṣe pé nítorí pé èèyàn kan, èèyàn jẹ́ èèyàn mọ àdúrà gbà, àbí èèyàn jẹ́ wòlíì, àbí èèyàn jẹ́ pásítọ̀, kò sẹ́ni tí kò lè rí àmì wò tó bá di ọ̀rọ̀ ìgbéyàwó, tó bá di ọ̀rọ̀ lọ́kọláya. Kò sẹ́ni tí ò lè rí àmì wò pé ẹnìkan jẹ́ pásítọ̀, ẹnìkan jẹ́ prophetess àbí prophet, kò sẹ́ni tí ò lè rámì wò. Àmì tán ni ká má rí. Bó bá lábẹ́ bó ti wù kó rí, Ọlọ́run máa intervene. Tọ́lọ́run bá sọ yí pé ìjókòó onítọ̀hún ṣì wà ń bẹ̀, ó máa intervene. Ọlọ́run ò kì í ṣe, kò kì í fi àwọn tiẹ̀ sílẹ̀. Àwọn obìnrin ni ká kàn lọ mọ ohun tá à ń ṣe. Lóòótọ́, sùúrù ní sùúrù, sùúrù àfi tí ò bá tó kì í pọ̀ jù. Àfi tí sùúrù ò bá tó kì í pọ̀ jù. Kò dẹ̀ sí bá ṣe lábẹ́ bó ti wù kó rí, bá ṣe lè máa sọ pé ọkùnrin kan ò dáa, ọkùnrin kan ò dáa, ọkùnrin kan ò dáa, ibì kan máa wà tó máa dá sí. Kò ń ṣe pé kò ní dáa rárá rárá. Kó kàn má jẹ́ pé ibi tí kò dáa sí yẹn, kó yẹn má lọ jẹ́ pé ìyẹn gangan ló important jù, ìyẹn ló máa fi ń hàn. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí, kò sí bá ṣe lè sọ pé ẹni yìí o kò dáa, kó má níbi tó dáa sí. Sùúrù òun lèèyàn fi ń ṣọkọ obìnrin, sùúrù náà lobìnrin fi ń gbélé ọkọ. Kò sẹ́ni tí ò kí ń rí nǹkan tó máa dàbí ẹ̀gbin, ṣùgbọ́n téèyàn bá wò ó, téèyàn wo gbogbo ohun tó surround ẹ̀, ah, mo fi pé lábẹ́ bó ti wù kó rí, ó tó kéèyàn rọra tètè ya ṣe kíni, kéèyàn rọra jókòó ẹ̀, kó rọra máa wò, torí pé kíni, ojú olójú kò lè jojú ẹni. Lábẹ́ bó ti wù kó rí, sùúrù òun lèèyàn lè fi ṣe. Ibi tí sùúrù bá dẹ̀ wà, ibi tí sùúrù bá wà, tí sùúrù bá ti báyàn ṣe, lábẹ́ bó ti wù kó rí, á yọrí sí rere, á yọrí sí rere. Nítorí pé ohun tí èèyàn bá fi sílẹ̀, òun lọ́wọ́ ewúrẹ́ máa ń tó, àbí báwo ló ṣe ń sọ Yorùbá yẹn. Lóòótọ́, ìgbà míì á wá bí ìgbà tó jẹ́ pé, ah, no, enough is enough. But tí èèyàn bá tún jókòó, tó bá wò ó, tó wò ó lọ wò ó bọ̀ pé Ọlọ́run tó bẹ̀rẹ̀ iṣẹ́, ó mọ bó ti máa parí ẹ̀. Kó tó gbé ìgbésẹ̀, wà kọ́kọ́ kọ́ wà onítọ̀hún á kọ́kọ́ lọ consult maker ẹ̀, ìyẹn ni Ọlọ́run, pé ah, ṣebí mo pè ẹ́ kí n tó wọ inú ibi báyìí báyìí, inú ìgbéyàwó yìí, kí ló ń ṣẹlẹ̀? Ṣé o fẹ́ kí n sún síwájú ni, àbí gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, mo àmì wò ni kí n ní sùúrù lórí ẹ̀? Èèyàn lè béèrè o, nítorí pé òun ọmọ níṣẹ́ fàyàtì lọ́lọ́run. Mo gba Ọlọ́run gbọ́ débẹ̀ ni. Á lè fúnyàn lésì. Ṣùgbọ́n tí ìbínú bá ti pọ̀ jù, èèyàn ò lè, kò sí bí èèyàn ṣe fẹ́ communicate pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ò rẹ́kàn pẹ̀lú ìbínú. Obìnrin tó bá dẹ̀ fẹ́ jẹ́, tó bá fẹ́ pẹ́ lọ́ọ̀dẹ̀ ọkùnrin, ó gbọ́dọ̀ máa fi ìwọ̀sí para báyìí. Ó gbọ́dọ̀ gba ìwọ̀sí, ara ẹ̀ gbọ́dọ̀ gba ìwọ̀sí, torí wàá rí a lot. Kò bá jẹ́wọ́ nìkan ló wà ń bẹ̀, ẹ bá jẹyọ kan lọ, ìwọ̀sí máa wà, kò sí ni. Torí bó o bá rí ní tó tiẹ̀, bí ó bá tiẹ̀ sí ọ̀rọ̀ olórogún bẹ̀, ìwọ̀sí ó lè wá láti side ọkọ, ó lè wá látọ̀dọ̀ ọkọ, ó lè wá ní anywhere. But báwo gangan ló ṣe máa handle ẹ̀ nígbà tó bá ti rí àwọn nǹkan bí ìwọ̀sí yẹn? Báwo ló ṣe ń handle ẹ̀?
Lábẹ́ bó ti wù kó rí, ṣé tí àwọn ìwọ̀sí yẹn bá ti wá, níṣe ló máa ń tánù báyìí, tó máa ń tánù báyìí pé, "À, irọ́ o, èmi kọ́, mi ò lè gbà á, mi ò lè ṣe é, mi ò lè mọ̀"? Àbí báwo ló ṣe ń ṣe? Àbó fi ń para, ó sọ di cream? Èwo gangan ló ń múlò bẹ́ẹ̀? Gẹ́gẹ́ bí obìnrin, ó yẹ kí èèyàn lè béèrè lọ́wọ́ ara ẹ̀. Tó bá jẹ́ pé ńṣe ló ń gbọ́n dànù báyìí pé, "À, irọ́, ìwọ kọ́, kò jọ́, kò mọ̀," ọ̀nà ẹ̀ ṣì jìn gan. Ṣùgbọ́n tó bá mú, tó sọ di cream, tó fi ń para báyìí, tó dẹ̀ fi ń fresh, tó fi ń fresh, tó fi ń dán, wàá kúkú rí pé wọ́n ló máa jèrè ẹ̀ gbẹ̀yìn. Torí pé kí ni? Advantage pọ̀ nínú ẹ̀. Advantage tó wà ńbẹ̀, wàá lè rójú ráyè ṣèyá àwọn ọmọ ẹ̀, wàá lè jókòó táwọn ọmọ ẹ̀, kò ojú olójú ò lè jojú ẹni. Àwọn ọmọ gan, wọ́n á lè ní focus. Because lábẹ́ bó ti wù kó rí, tí ó bá ti di pé gbogbo ẹ̀ ti rí bó ṣe bákan bákan, olúkálukú ti gbọ̀nà tiẹ̀, ó máa affect, ó máa affect. Obìnrin yẹn gbọ́dọ̀ sán ṣòkòtò ẹ̀ kó le. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ rẹpẹtẹ. Ṣùgbọ́n obìnrin mélòó ló jẹ́ pé tó bá jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀, tí ó máa ń ìmíì, ẹlòmíì á kàn move on ni, ó tútù tó bá ti lọ fẹ́ ọkọ míì, kò ní rántí àwọn èyí tó ti bí sí, àwọn bàbá wọn ń tọ́jú wọn ńbẹ̀. Ah! Ìyẹn ò dáa, kò dán mọ́rán. Obìnrin, iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ tiwa ó pọ̀ ju tàwọn ọkùnrin lọ lórí àwọn ọmọ. Mélòó lọkùnrin fẹ́ ṣe, mélòó lọkùnrin mọ̀? Àwọn obìnrin, àwa ló lè yé jù, ta lè ṣe bó ṣe yẹ kó rí. Ṣùgbọ́n tóbìnrin mi bá, torí tí gbogbo nǹkan báyẹn bá ti wà, especially irú ìlú yìí sìn tí ẹ̀ ṣì dá, wọ́n á fi ètò ṣe é. Ṣùgbọ́n tó bá jẹ́ bí Áfíríkà ni, tí bàbá ọmọ bá sọ pé ọmọ òun ò ní kúrò lákàtà òun, kí ló fẹ́ ṣe? Torí pé ìlú tó jẹ́ pé ọkùnrin ló ní say, òun ní Áfíríkà. Á wá di wípé ìwọ ti lọ tiẹ̀, òtútù lọ, òtútù, o ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Ìyẹn ò dáa, kò dán mọ́rán tó. Àbí ẹ ṣẹ̀ṣẹ̀ máa fà á lọ, fà á bọ̀, fà á lọ, fà á bọ̀ láti gain custody ọmọ. Gbogbo kinní yẹn, distraction pọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n lábẹ́ bó ti kò, ibi téèyàn tún ń lọ lọ́hùn-ún yẹn gangan, òun gangan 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 ni ètò yìí lè dá lé lórí pé ibi tó ń lọ lọ́hùn, kí ló mọ̀ tó tún máa bá ńbẹ̀? Ó tún lè worse sí i. Á wá dàbí ìgbà tó jẹ́ pé onítọ̀hún ló ní lọ́wọ́. Bẹ́ẹ̀ owó kọ́ ló ní lọ́wọ́, ṣùgbọ́n sùúrù ò tó. Sùúrù ló lè ṣe é. Àwọn ọkọ àti ìyàwó míì báyìí tó jẹ́ pé wọ́n jọ ń gbé báyìí, àfi bí ìgbà tó jẹ́ pé bí neighbor ló jẹ́ síra wọn. Olúkálukú ti mú yàrá, yàrá ẹ̀, ìyẹn náà wà yàrá ẹ̀. Kódà things, bí things ṣe ń fall apart, tó ń fall apart lọ bẹ́ẹ̀ yẹn, ó ń lọ nìyẹn. Tí ọkùnrin, ibi tí àwọn obìnrin ti máa ń ṣe error, obìnrin míì ní, kì í ṣe gbogbo obìnrin o. Lóòótọ́ àwọn ọkùnrin máa ń fẹ́ freedom wọn, but ó depend bí wo obìnrin bó bá ṣe accept ẹ̀ sí, bó bá ṣe handle ẹ̀. Torí pé tí ọkùnrin tó bá ti di wípé bóyá change díẹ̀ wà lọ́wọ́ ẹ̀, ó ti wá, ó ti jẹ́ tó jẹ́ pé ó ti kọ́lé, bóyá ilé yẹn bíi mansion, ó tóbi dáadáa, ó wá fẹ́ Ó wá fẹ́ wà láyé tiẹ̀, freedom. Ó dẹ̀ ti fún wọn náà ní apartment tiẹ̀. Gbà bẹ́ẹ̀, ẹ ti fall apart lọ nìyẹn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ̀ ṣe tó lè dàbí mọ́. Kó kọkùnrin fi gbogbo gbogbo street ṣe mansion, òun àtìyàwó ẹ̀ wọ́n sì gbọ́dọ̀ máa sunú yàrá kan náà, nítorí pé tí ẹ bá jọ sùn yàrá kan náà, ẹ ti ń fall apart nìyẹn. Kò sí ni kò sí ẹ bá bára yín sọ̀rọ̀ láàrin ọ̀sẹ̀ kan, gbàtẹ́jà rẹ̀ ò pa yín pọ̀, apartment ò pa yín pọ̀, ó lè máa lọ bẹ́ẹ̀. Ó lè máa lọ bẹ́ẹ̀. How long, I don't know. Because torí pé ẹ̀ ń ríra yín, ẹjọ́ ẹ̀ ń ríra yín, ẹjọ́ máa ń ríra yín, ẹjọ́ máa òun ni òun ló ṣe dàbí ìgbà tó jẹ́ pé differences yẹn, ẹ lè tètè sort ẹ̀ out. But tí kò bá ti sí yẹn, tí kò bá ti sí yẹn, ó máa ń ṣe kinní díẹ̀. Ṣùgbọ́n nítorí èní ọjọ́ ìbí Jésù Kristi, ọ̀rọ̀ ìyànjú ká kàn sọ díẹ̀díẹ̀, ká mẹ́nu kúrò ni. Ẹ jẹ́ ká máa ní sùúrù, àwa obìnrin. Kì í ṣe gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ nínú ilé lèèyàn ń gbé lọ síta, torí pé téèyàn bá ti gbé ọ̀rọ̀ ẹ̀ tó ti gbé lọ síta, ó ti gbé ẹnu, ó ti ní kí olúkálùkù máa bẹ̀rẹ̀ sí ní fẹnu sí bó bá ṣe wù wọ́n ni. Ó ò lè control ibi tí ọ̀rọ̀ yẹn máa dé mọ́. Èèyàn gbọ́dọ̀ máa ní sùúrù. Tá a bá ń bá àwọn ọkùnrin wí wípé ọkùnrin míì á lọ síta, á lọ rojọ́ ìyàwó ẹ̀, á lọ ṣe, á lọ mọ̀, tí àwọn obìnrin náà bá tún wá ń ṣe, kódà lábẹ́ bó ti wù kó rí, bójọ́kùnrin ló ń ṣe, kò ń ṣe ohun tó dáa. Kí gbogbo èmi ní social media tó dé, ṣe bọ́kùnrin àtobìnrin máa ń jà, ṣe bó ní bólúkálukú ṣe ń ṣe. Why tá wá fi gbogbo system yẹn sílẹ̀ tó jẹ́ pé every little thing, orí social media yìí là ń bọ̀ wá fi sọlẹ̀ sí? Social media kàn wà fún pé ká fi ọ̀rọ̀, ká enjoy ara wa, ká nǹkan míì tí wọ́n ò mọ̀, tẹ́mi ò mọ̀, ká fi tóra wa létí in a positive way, kí a múnú ara wa dùn. Sometimes èèyàn lè down, tó bá lọ sórí social, ara àwọn channel tó máa make ẹ, tó máa lift spirit ẹ up. Then in business wise náà, you can be so much connected in so many various ways tó wà productive. Nǹkan tẹ́mi rí social media sí nìyẹn. But pé ká ẹ̀ṣẹ̀ á máa mú dirty linen wa, ká lọ máa fọ̀ ń bẹ̀, ká lọ máa sá ń bẹ̀, I don't see it like that. People should be extremely careful. Èèyàn ò ní ìdẹ̀, torí pé the moment tó bá ti jù sí orí social media báyìí, oríṣiríṣi ẹnu, ibikíbi tó bá dé ni o ò lè ní control lórí yẹn. Èèyàn gbọ́dọ̀ wà careful. Kí social media tó dé, àwọn èèyàn ṣe bí béèyàn bá marry, ó ṣáà máa lẹ́bí, ó máa ní ẹni. So things like that. Kì í ṣe gbogbo aṣọ lèèyàn sá lóòrùn, kì í ṣe gbogbo aṣọ lèèyàn sá lóòrùn. Ẹlòmíì, ojú tí wọ́n fi ń wò ẹ́, òkè báyìí ni wọ́n ti ń wò ẹ́. But tí èèyàn bá wá fúnra rẹ̀ tó tún tó gbé ọ̀rọ̀ rẹ̀ lọ sí orí kinní, ó ṣeé ṣe kó já onítọ̀hún wálẹ̀. Ó dẹ̀ ṣeé ṣe kó má já wálẹ̀ náà, ṣùgbọ́n kó máa fi ẹnu kó kó máa tẹ̀ sí, kó máa fẹnu ṣe gbogbo ẹ̀ káàkiri, torí pé wọn ò sí níbẹ̀, wọn ò mọ bí gbogbo nǹkan yẹn ṣe rí gangan.
But for the fact wípé onítọ̀hún fúnra ara ẹ̀, ẹnu oníkàn báyìí ló ti ń gbọ́pọ̀n, ó ti fẹnu sọ, ó tán. Analysis á máa lọ bẹ́ẹ̀ ni, tó ò dẹ̀ lè ní control lé lórí, torí pé jẹ́jẹ́ wọn lọ́jọ́kòó, ìwọ ló ní pé ẹ wá wò ó, bó ṣe ń lọ rèé o. Because they are even looking for content anyway. So it's like onítọ̀hún kàn help wọn fún content, that's it. Because content ti jáde ń bẹ̀ nìyẹn. Can't blame them. That is why ta gbọ́dọ̀ wà obìnrin ká wà extremely careful. Ta ni ò kí ń rí wọ̀sí? Ìwọ̀sí kàn jù wọ̀sí lọ ni, bọ̀ síbẹ̀síbẹ̀ kí social media tó dé ńkọ́, kò ní bá ṣe ń ṣe. Social media tún máa dákun ni, nítorí pé ẹlòmíì gan tí ò tiẹ̀ mọ family, tí ò tiẹ̀ mọ gbogbo kúlẹ̀kúlẹ̀ gbogbo family, á lóun, in fact, ibẹ̀ lòun òun sì sùn bẹ̀ mọ́jú láàárọ̀ yìí. Ọ̀rọ̀ tóun sọ fún yín authentic ni, bó ṣe ń lọ nìyẹn. But who started it? Ṣèbẹ́ tó bá tó gbọ́rọ̀ ẹ̀ lọ ni, because kéèyàn kàn déédéé gbọ́ ọ̀rọ̀ ẹ̀, ó yàtọ̀ sí pé onítọ̀hún fúnra ẹ̀ ló gbé lọ síbẹ̀. Èèyàn gbọ́dọ̀ wà careful. Kò sí nǹkan tó le láyé tí kì í rọ̀. Ìgbà míì Bíbélì gan sọ, ó ní yára láti gbọ́rọ̀, bọ̀ lọ́ra láti fèsì. Ní time tínú ń bíyàn yẹn, téèyàn rí gbogbo ẹ̀ tó ń hó yayaya yẹn, èèyàn tiẹ̀ lè lọ tirẹ̀ mọ́bì kan for another maybe 24 hours, pé for now I don't want to see anybody, so that kéèyàn má bàa ṣìwà wù ní o gẹ́gẹ́ bí obìnrin. Torí pé ẹyin lóhùn tó bá ti bọ́ ńkọ́, ṣó ṣe kó mọ́ ni. Ọlọ́run kó kọ́ wa láti mọ̀ ṣe gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí ọkùnrin. Ọlọ́run kó kọ́ wa láti mọ̀ ṣe. Ìgbìyànjú lolúkálukú wà fún. Kò sẹ́nì kankan tó perfect, kò dẹ̀ sí marriage tó perfect. Ẹni tó máa gbọ́ ọ̀rọ̀ léèyàn gan tó máa fẹnu sí, kì í ṣe pé tiẹ̀ náà perfect ló fi ní opportunity àti fẹnu sí níbọ̀ tí, nítorí pé àyè wà fún láti fẹnu sí ni. Wọ́n fi àyè, nítorí pé ìgbéyàwó yẹn fi àyè sílẹ̀ fún láti gbé ẹnu sí ni, kì í ṣe pé nítorí pé tiẹ̀ náà perfect. Bí ọ̀rọ̀ marriage ṣe rí nìyẹn. Everybody náà, olúkálukú ó ń help, olúkálukú ń try, ìgbìyànjú ni. Ọlọ́run gan ò nífẹ̀ẹ́ sí bí gbogbo nǹkan ṣe ń rí lórí ọ̀rọ̀ marriage, pé àwọn obìnrin, why tó jẹ́ pé àwọn obìnrin tóun fún ní grace, àwa gangan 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 nífẹ̀ẹ́ yẹn wá ń gbé ṣubú bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká pick ara wa up, ẹ jẹ́ ká grow up àwa obìnrin, ẹ jẹ́ ká máa ní sùúrù, nítorí irú ọkàn ta ni ó yàtọ̀ sí tàwọn ọkùnrin. Àgàgà kí obìnrin yẹn kó tẹ̀ tí wá ní, kó ti wá ní a number of ọmọ tó fẹ́, ah, tó bá dàrú dàrú nìyẹn, kò sí ìtò kan pẹ̀lú ọkùnrin mọ́, ó máa fèsì àwọn ọmọ ẹ̀ ni. Ṣẹ́tírí ọkàn tí àwọn obìnrin ó yàtọ̀ sí tàwọn ọkùnrin. Ṣùgbọ́n ọkùnrin tó ti jẹ́ pé ilé ti kún tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, nítorí pé marriage yẹn ti dàrú, ó tún máa tún ṣẹ̀ṣẹ̀ tún lọ start another life pẹ̀lú obìnrin míì. That is ọkùnrin for you. Ó lè fi pé òun fẹ́ fi spite obìnrin yẹn ò lòun ṣe lọ ṣe or whatever, but àwọn obìnrin, àwa ò lè rí bẹ́ẹ̀. Àwa ò lè rí pé ẹ jẹ́ lọ fọkàn mi nítorí pé kí n lè spite. Àwa ò lè ṣe é. Àwọn ò nírú ọkàn táwọn ọkùnrin nìyẹn. Ó lè má fi spite ẹ, kó kàn fi pé wẹ̀ Òun at the end of the day, òun ò fẹ́ máa ṣe ń bí ṣe náà, òun ṣàṣì nídìí obìnrin kan, at least káwọn tún jọ bẹ̀rẹ̀. Pabambarì ẹ̀ gan, ó tún lè jẹ́ pé òlò ẹlẹ́jẹ̀ tútù tí ò tiẹ̀ tí ẹ̀ mọ̀ pé bóyá tí ò bímọ rí àbí nǹkan kan ló tún máa ṣẹ̀ṣẹ̀ tún lọ bẹ̀rẹ̀ pẹ̀lú. That is ọkùnrin for you. Tó bá tún wá ní ṣéǹjì lọ́wọ́, ó tún lè gbọ́ pé ó ń ṣe ìyàwó rẹpẹtẹ fún lẹ́yìn tó ti lo ìgbéyàwó kan, tó ti lò yẹn ráàkì fún bíi tó ti lo sáà ìgbéyàwó kan lọ. That is ọkùnrin for you. Àwọn obìnrin ní ká lọ mọ ohun tá à ń ṣe, káwọn ọkùnrin gan mọ̀ pé yes, àwa gan ti já sí àti gbọ́n. Wọn lè máa jẹ́ kí ìfẹ́ gbé wa ṣubú anyhow anyhow. Ìyẹn ni ọ̀rọ̀ ìyànjú tí mo mú wá, nítorí pé kí ni, ó máa ń dàbí ìyà níbẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbẹ̀yìn ńkọ́, ayọ̀ ni fún wa. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Gbogbo ilé tó mì, Ọlọ́run á bá wa tò. Òní ọjọ́ ìbí Jésù Kristi mi, ọ̀rọ̀ yẹn ò ní pọ̀ púpọ̀, nítorí pé gbogbo wa a ṣì wà lábẹ́ pé à ń enjoy Christmas, because ẹ̀kan péré lọ́dún ni. Ọlọ́run Elédùmarè á bá wa tò lé wa. Ilé tó mì, Ọlọ́run á pẹ̀tù sí, ayọ̀ náà ló máa jáde ńbẹ̀, ayọ̀ ló máa jáde ńbẹ̀. Ọlọ́run tó bẹ̀rẹ̀ iṣẹ́ àparí ẹ̀. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíantíá, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́. Ẹ ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin lá máa bá, àwa náà lá máa wá. Ànífẹ́ nìkan kan ṣàwátì, kò ní jáṣe mọ́ fún wa. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́ o. A tún kí yín lẹ́ẹ̀kan sí. Merry Christmas to you all and a prosperous new year. Ọdún tuntun náà á bá wa láyọ̀, gbalama crossover pẹ̀lú ayọ̀ àti àlàáfíà àti ìfọkànbalẹ̀, with good health. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń jáde, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ má gbàgbéra o. Ẹ máa lo face mask yín. Ẹ sì gbogbo bá ti di pé kínní, kẹ́ ẹ mú sanitizer, kẹ́ ẹ fi sí ọwọ́ yín. Gbogbo bí tẹ́ bá ti touch, ẹ máa gbé sanitizer, kẹ́ make sure pé ó wà nínú báàgì yín, tó á wà ní ìrọ̀wọ́tó yín láti fi pa ọwọ́ yín. Ẹ sì máa rántí pé a ṣì wà ní kíni, a ṣì wà lábẹ́ ìṣọ́ra, pé ká wà careful. Ẹ jẹ́ ká follow gbogbo ètò yẹn bó ṣe tò sílẹ̀, guidelines yẹn, ẹ jẹ́ ká follow ẹ̀. Ẹ ṣé púpọ̀. Ẹ ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ until then, ẹ ṣé, àdúpẹ́. Ẹ̀yin lá máa bá, àwa náà lá máa wá. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé o, ó dìgbà. Àwa l'Agbami Ìfẹ́ TV, ó dìgbà, ẹ ṣé.